Good day to you, everyone. My name's Iyanifa Ifafunke Agbeke. Today's songs will be based on Oya. Ọ̀yá dolú òpèrè ṣe bí wọ́n ní ìyá mi, arẹwà obìnrin Ṣàngó. Ọ̀yà mọ́bànjà ń wò lówó afẹ́fẹ́ lé o, obìnrin parapòrò bí ọmọ ṣe láyà. Ọ̀yà is the favourite wife of Ṣàngó. Ọ̀yà is the powerful Òrìṣà Yorùbá of the winds and tempest. Ọ̀yá dolú o, ará òde epo. Ọ̀yá dolú o, ará òde epo. Akíkanjú ni obìnrin Ṣàngó. Ọ̀yá dolú o, ará òde epo. Ọ̀yá ń jó bí iná, Ọ̀yá ń jó bí iná, jòwèrè jòwèrè. Ọ̀yá ń jó bí iná, jòwèrè jòwèrè. Ọ̀yá ń jó bí iná. Òpèrè ni wọ́n ń jẹ́, òpèrè ni wọ́n ń jẹ́, gbogbo ilé ọlọ́ọ̀yà. Òpèrè ni wọ́n ń jẹ́, gbogbo ilé ọlọ́ọ̀yà. Òpèrè ni wọ́n ń jẹ́. Ẹ mọ́ fàgbò lọ̀ mí, ọlọ́yà nìyá mi. Ẹ mọ́ fàgbò lọ̀ mí o, ọlọ́yà nìyá mi. Ìyá làbọ̀ yàrin, bàbá làbọ̀ yàdé. Èèyàn ọ̀yà o.